Ẹ̀yin èèyàn ilé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni a bá yín? Ẹ gbọ́ nǹkan tí a gbọ́. Wọ́n ní bàbá wa Bọ́lá Tinubu, wọ́n ní wọ́n máa fi 90 billion sanwó fún àwọn tí wọ́n ń lọ sí Mecca ní ọdún yìí. Ọ̀rọ̀ yìí yà wá lẹ́nu o. Wọ́n ní wọ́n fi ṣe ìrànlọ́wọ́ fún wọn ni. Wọ́n ní owó tí iye ẹ̀ tó 90 bílíọ̀nù náírà, ₦90 billion. Olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní wọ́n fi ṣèrànlọ́wọ́ fún àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń lọ sí Mecca lórílẹ̀-èdè Saudi láti lọ́ọ́ ṣiṣẹ́ Hajj tọdún yìí. Igbákejì ààrẹ Alhaji Shettima, àwọn ni wọ́n sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ yìí di mímọ̀ ní ọjọ́rùú Wednesday, ọjọ́ 15 oṣù 2000 tí a wà yìí, oṣù karùn-ún ọdún 2024, ọdún tá a wà yìí, nílùú Kebbi, lásìkò tí wọ́n ń bá àwọn aráàlú náà tí wọ́n ń lọ sí Mecca sọ̀rọ̀ ní pápákọ̀ òfurufú Sir Ahmadu Bello International Airport tó wà ní Birnin Kebbi. Ọdọọdún ni àwọn ẹlẹ́sìn Mùsùlùmí máa ń lọ sí Hajj. Jákèjádò àgbáyé ni wọ́n máa ń lọ, ni wọ́n ń lọ sí Mecca lórílẹ̀‐èdè Saudi Arabia láti lọ́ọ́ ṣe òpó karùn-ún nínú ẹ̀sìn Islam, tí kò sì yọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà sílẹ̀. Owó tabua ní àjọ tó ń ṣètò ìrìn àjò lọ sí Mecca, ìyẹn National Hajj Commission of Nigeria. Wọ́n kéde wípé owó ńlá tí àwọn ọmọ ilé wa tó fẹ́ rìnrìn àjò lọ sí Mecca lọ́dún yìí máa san, nítorí bí owó náírà wa ṣe ń fi ojoojúmọ́ já sílẹ̀ ní ọjà pàṣípààrọ̀ àgbáyé. Nǹkan tó mú kí owó àwọn tí ó ń lọ sí Mecca lọ́dún yìí lọ sókè ju bó ṣe yẹ lọ nìyẹn. Nǹkan tó dé tí àwọn èèyàn fi ń pariwo nìyẹn pé nǹkan kò fararọ mọ́, nítorí pé owó yìí ti wọ́n jù. Nítorí ẹ̀ ni ó fi jẹ́ nǹkan tó jẹ́ pé ó léwu fún àwọn tí wọ́n fẹ́ lọ sin Ọlọ́run wọn ní Mecca láti má lè lọ. Mílíọ̀nù 4.5 náírà, 4.5 million, ni wọ́n kọ́kọ́ kéde wípé àwọn tí wọ́n ń lọ sí Mecca láti òkè ọya wọ́n máa san. Kò pẹ́ o, bí wọ́n tún ṣe fi owó kún owó náà nìyẹn, tó tún wá di mílíọ̀nù 5, òun ni ó wá di ₦4.6 million. Nígbà tí àwọn tó ń lọ ní káàárọ̀ òjíire máa san ₦4.8 million. Lásìkò tí igbákejì ààrẹ ń sọ̀rọ̀, wọ́n gbóṣùbà fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí wọ́n ṣe ń ṣiṣẹ́ takuntakun lábẹ́nú, tí wọ́n dẹ̀ ń ran àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́, tí wọ́n dẹ̀ gbé owó ńlá kalẹ̀ láti fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó ń lọ sí Hajj ní Mecca ní ọdún yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní nítorí pé olórí orílẹ̀-èdè yìí mọ ipa pàtàkì tí ẹ̀sìn ń kó ní ìgbésí ayé àwọn èèyàn, ìjọba orílẹ̀-èdè yìí ti yan àwọn kọ̀ọ̀kan tí wọ́n lórúkọ dáadáa láàárín ìlú, tí wọ́n dẹ̀ tó kójú òṣùwọ̀n dáadáa láti mójútó ètò Hajj ti ọdún yìí, tí wọ́n wò bó ṣe máa rí àti bó ṣe máa lọ déédé láì ní sí wàhálà rárá. Àsìkò tí wọ́n bá débẹ̀ àti tí wọ́n bá ń padà bọ̀ wá sílé, wọ́n ní ààbò máa wà fún wọn, wọ́n dẹ̀ máa rí ìtọ́jú dáadáa. Wọ́n ní wọ́n ti ṣe ojúṣe láti gbé owó ńlá kalẹ̀ fún àwọn tí wọ́n ń lọ sí Mecca ní ọdún yìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò ní owó tí wọ́n fi máa lọ. Wọ́n ní owó tí iye rẹ̀ tó ₦90 billion ní Ààrẹ Bọ́lá Tinubu gbé kalẹ̀ fún àwọn tí wọ́n ń lọ sí Mecca fún Hajj ní ọdún yìí. Wọ́n fi ṣe ìrànlọ́wọ́ fún wọn ni. Bẹ́ẹ̀ ni Shettima ṣe sọ. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan wọ́n ń bu àtẹ́ lu orílẹ̀-èdè wa, wọ́n ń bu àtẹ́ lu ìjọba orílẹ̀-èdè wa. Wọ́n ní báwo ni bàbá wa Bọ́lá Tinubu á ṣe ṣe irú nǹkan báyẹn láti gbé ₦90 billion sílẹ̀ láti fi rán àwọn èèyàn lọ sí Mecca? Wípé ṣé nǹkan tí ó bójú mu ni, àbí irú ìwà pálapàla wo ni bàbá wa Bọ́lá Tinubu wù yẹn? Wọ́n ní nǹkan tí àwọn ń rò ní pé ìjọba ò tiẹ̀ mọ nǹkan tó ń ṣe rárá, wípé ìjọba ò mọ èyí tó kàn Nínú gbogbo nǹkan tí Nàìjíríà ń dojúkọ yìí, wípé bàbá wa Bọ́lá Tinubu wá gbé 90 billion naira sílẹ̀ láti máa fi rán àwọn èèyàn lọ sí Hajj ní ọdún yìí, wípé bí ìgbà tó yẹ pé wọn ò mọ nǹkan tó ń ṣe ni. Wọ́n ní pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àárín ìlú, tí àwọn èèyàn ò rówó jẹun, tí ebi ń pa ará ìlú, tí iná ń ṣe málàmálà, tójú títì ti bàjẹ́. Wọ́n ní ṣé dandan ni kí àwọn èèyàn lọ sí Hajj? Wọ́n ní ṣé necessity àbí ó jẹ́ tipátipá ni kí àwọn èèyàn lọ sí Hajj ni? Wọ́n ní wọn ò wá rí nǹkan fi ₦90 billion yẹn ṣe, ó wá jẹ́ olórí Hajj ni wọ́n wá lọ kó lé. Inú ń bí àwọn èèyàn gan pẹ̀lú ọ̀rọ̀ yìí o. Isaac Fayose tó jẹ́ àbúrò gómìnà, àwọn ni wọ́n jẹ́ àbúrò gómìnà Èkìtì Ayọ̀ Fáyọ̀ṣe tẹ́lẹ̀. Wọ́n bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tí bàbá wa Bọ́lá Tinubu gbé yìí. Wọ́n ní ìjọba sanwó ìrànwọ́ bílíọ̀nù 90 billion naira. Wọ́n ní fún àwọn tó fẹ́ lọ sí Mecca, wọ́n ní bí ìgbà tí èèyàn ò mọ nǹkan tó ń ṣe ni. Wọ́n ní kí wọ́n wá mú owó yẹn, kí wọ́n pín ní mílíọ̀nù márùn-ún márùn-ún fún àwọn tí wọ́n fẹsẹ̀ gbá ilẹ̀ Nàìjíríà kiri, kó lọ́ọ́ máa fi ṣe nǹkan, kó lọ́ọ́ máa fi wá business kékeré kan ṣe, wípé ṣé kò ní débì kan. Wọ́n ní gbogbo àwọn èèyàn wà tí wọ́n ò ríṣẹ́ ṣe. Wọ́n ní tó bá ṣe yẹn, wọ́n ní ṣáwọn èèyàn míì ṣé wọ́n ní ṣé kò ní kàn wọ́n, wípé wọ́n wá lọ kó 90 billion, wọ́n wá fi rán àwọn èèyàn lọ sí Mecca, wípé ṣé tí wọ́n bá dé láti Mecca, ṣé wọ́n ò ní jẹun ni? Wọ́n ní ẹni tó bá jẹun kánú nìkan ni wọ́n ń lọ sí Hajj tàbí Jerusalem. Wọ́n ní àwọn òṣìṣẹ́ wà ńbẹ̀ tí wọ́n ń bẹ ìjọba látijọ́ yìí pé kí ìjọba fi owó kún owó oṣù wọn. Wọ́n ní wọn ò ṣe yẹn. Wọ́n ní wọ́n wá lọ ń rán àwọn èèyàn lọ sí Mecca. Wọ́n ní ṣé Mecca yẹn wá jẹ́ bí ibi tó jẹ́ pé wọ́n ò ní wálé mọ́? Wọ́n ní láti bí oṣù kan ní ìsìn, wọ́n ní wọn ò fi owó kún owó àwọn òṣìṣẹ́. Wọ́n ní epo ń wọ́n sí, oúnjẹ ń wọ́n sí, gbogbo nǹkan ló ń wọ́n sí. Wọ́n ní èló ni àwọn òṣìṣẹ́ ń gbà? Wọ́n ní owó àwọn òṣìṣẹ́ kéré. Wọ́n ní tán bá ṣe èyí, wọ́n ní ó máa rọ àwọn èèyàn lọ́rùn. Wọ́n ló máa rọ̀ wọ́n lọ́rùn gan-an ni. Wọ́n ní ₦90 billion ti pọ̀ jù láti ná lórí ọ̀rọ̀ Hajj. Wọ́n ní bí ìgbà tí wọ́n kàn fi owó ṣòfò ni. Wọ́n ní àwọn ẹlòmíín náà sọ pé ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ wípé ààrẹ wa, wọ́n lọ kó irú owó báyẹn sílẹ̀ láti rán àwọn èèyàn lọ sí Hajj. Wọ́n ní kò yẹ kí wọ́n pèsè owó ìrànlọ́wọ́ láti rán gbogbo wọn lọ. Wọ́n ní àà, pé kí ló dé? A ní nǹkan tá a lè fi owó yẹn ṣe ní Nàìjíríà. Wípé kí ló dé tí wọ́n lọ fi kọ́ hospital? Wọ́n ní àwọn ẹlòmíín wà ní Nàìjíríà báyẹn tó yẹ pé wọ́n nídìí kí wọ́n help wọn láti lọ sí ilé ìwòsàn. Wọ́n lẹ́lòmíì fẹ́ ṣiṣẹ́ abẹ, kò sówó. Wọ́n ní oríṣiríṣi lẹ́lòmíì ń wá tó jẹ́ pé kó kọ̀ tiẹ̀ lọ rí dókítà, wọ́n ní kò sí owó láti lọ sílé ìwòsàn. Wọ́n ní ẹ gbé ìgbésẹ̀ yìí láti ṣe ìwòsàn ọ̀fẹ́ fáwọn èèyàn. Ẹ gbé ìgbésẹ̀ láti ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́ fáwọn èèyàn. Ẹ wá lẹ́ ẹ kó ₦90 billion, ẹ kó sílẹ̀ fáwọn tó ń lọ sí Hajj. Wọ́n ní kí ló dé? Wọ́n ní ìwà tí wọ́n wù yẹn, wọ́n ní kò bójúmu rárá. Wọ́n ní gbogbo epo wọn, epo pẹtrólù ó ń lọ sókè lójoojúmọ́. Ẹ rí nǹkan ṣe sí i. Ẹ wá ń waste owó, ẹ lọ, ẹ fi lọ rán àwọn èèyàn lọ sí Mecca. Àwọn èèyàn ń bínú gan sórí ọ̀rọ̀ yìí o. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ nìyẹn o. A mú ọ̀rọ̀ yìí wá láti iléeṣẹ́ Mashola Gist TV. Kí Ọlọ́run kí ó ran gbogbo wa lọ́wọ́. Àmín.